Ẹ wo, ẹ̀yin èèyàn mi nílé, bá a ṣe rí ọ̀rọ̀ yìí gbọ́ òun lẹ́yìn náà ṣe rí yẹn o. Wọ́n ní wọ́n ti send strong strong warning sí olóyè Sunday Igboho lórí ọ̀rọ̀ ìrù ẹkùn tí wọ́n ń ṣe. It is well. Àwọn ará Ẹ̀sà Òkè náà, mo rí tí fọ́nrán kan ń jà rìnrìn. Wọ́n ní wípé wọ́n ti sọ pé àwọn ò gbà fún olóyè Sunday Igboho, ní pé lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí olóyè Sunday Igboho sọ pé òun bọ̀ wá sọ́dọ̀ láti wá save wa ni. Ẹ wo, ọ̀rọ̀ yẹn kàn ṣe rí bákan bákan, k'Ọlọ́run ṣàánú wa. Ẹ mo rò pé ẹ ti rí fọ́nrán yẹn. Ẹni tí ó bá dẹ̀ ti rí, it is well o. Then major àwọn youth, àwọn ọ̀dọ́ kan náà tún wá tún jáde, tán wá tún sọ̀rọ̀ pé olóyè Sunday Igboho is a threat. Then irú ẹkùn tí wọ́n create yẹn, pé wọ́n fẹ́ fi ba nǹkan jẹ́ ni nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà. Ẹ wo, ọ̀rọ̀ kan ṣàṣe ẹ̀ pọ̀ tá a sọnù fọ́nrán ẹ já mọ́ lọ anywhere. Ọ̀rọ̀ pọ̀ tá a gbé yẹ̀ wò. Bàbá Èkìtì sọ àwọn ọ̀rọ̀ kan náà. Ta ló tún sọ̀rọ̀? Olóyè Sunday Igboho fúnra wọn náà tún jáde tí wọ́n tún sọ̀rọ̀ lórí ìrù ẹkùn gangan. Dẹ́ẹ̀dẹ̀ rí wípé there is nǹkan kan tí ń trend, ìjẹ́ ẹkùn. In fact, èmi gan-an mi mọ̀ pé ìjẹ́ ẹkùn kọ́, nítorí èmi náà gan mò ń rí ìjẹ́ ẹkùn káàkiri. So ìgbà tẹ́mi gan ṣe fọ́nrán kan lánàá, ìjẹ́ ẹkùn lèmi gan fi síbẹ̀. So but then wọ́n yànnà náà tán jẹ́ ká mọ ìdí tí ìjẹ́ ẹkùn fi wà. Ó dà pé ìjẹ́ ẹkùn outfit ni, but ìrù ẹkùn gangan lórúkọ network yẹn gangan, security network yẹn gangan. But gbogbo ẹ̀ láṣẹ gbọ́ nínú fọ́nrán, ẹ jẹ́ á fi kalẹ̀ sí. Ṣe rí ẹni tó bá ti jáde tó sọ pé òun ààbò ilẹ̀ Yorùbá ló jẹ òun lógún, ó yẹ ká lè gbárùkù tì ẹni yẹn. Ṣùgbọ́n ó wá yà wá lẹ́nu wípé àwọn kan sì ń jáde tán sì ń go against him, tán go against him pé no, agenda tí máa ní ọ̀tọ̀ ni, èè ṣe the same thing, èè ṣe nǹkan táwa ń rí wípé security, ààbò ilẹ̀ Yorùbá. Tán bá sọ̀rọ̀ báyẹn, wọ́n mọ nǹkan tán ń sọ. Ṣé rí, a máa wo fọ́nrán tó pọ̀ nù fún fídíò, a máa tún gbọ́rọ̀ lẹ́nu olóyè Sunday Igboho náà, a máa gbọ́rọ̀ lẹ́nu bàbá Èkìtì, a máa gbọ́rọ̀ lẹ́nu tó pọ̀ àtàwọn tó go against olóyè Sunday Igboho gangan àti ìrù ẹkùn, á gbọ́ gbogbo ẹ̀. Ṣé rí, ká má ẹ má jẹ́, ẹ jẹ́ ká fún wọn láàyè káwọn náà ṣe títí wọn. Tó olóyè sọnù fọ́nrán tá a máa wò nísìnyí, ó kìlọ̀ fáwọn ọmọ àwọn tó máa join ìrù ẹkùn pé ẹ má ṣèṣekúṣe, kì í ṣe pé kẹ́ ẹ fi máa kóbìnrin, kì í ṣe pé kẹ́ ẹ fi máa ṣiṣẹ́ ẹ jàǹdùkú, kẹ́ ẹ fi máa oppress àwọn èèyàn, because tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa ṣe léyìn, so what is the essence of this whole thing tán sọ látijọ́ ẹ̀ pé àwọn èèyàn ń ba kíní jẹ́ kíní? So the best thing tán lè ṣe níbi ìrù ẹkùn yìí ni pé kán ensure pé àwọn train àwọn ọmọ wọn dáadáa, which is ìrù ẹkùn officers, so that they won't go against the law. And gbogbo ẹ̀ láṣẹ máa gbọ́. Ẹ má jẹ́ kí n tẹnu bọ̀rọ̀ púpọ̀ jù. Bí bá sì ṣe ń wo fọ́nrán yìí, ẹ má gbàgbé, ẹ máa bá wa like, ẹ máa bá wa fẹ́ràn ẹ pẹ̀lú like, ẹ dẹ̀ subscribe tẹ́ ẹ bá ti subscribe. We are here for you. We are here to give you updates on what is going on lórí ayélujára, especially ní Yorùbá àti ní Nàìjíríà. Kálíkẹ́ lè mọ bó ṣe ń lọ ló jẹ́ káwa wà níbí ká máa ṣiṣẹ́ fún wa. So tẹ́ ẹ bá dẹ̀ ti fẹ́ jẹ́ kí a máa wá dáadáa, nǹkan tẹ́ ẹ lè ṣe òun náà ni wípé kẹ́ ẹ fẹ́ràn fídíò yìí, kẹ́ ẹ share fáwọn tó bá yẹ kó rí, àwọn tẹ́ ẹ bá mọ̀ bóyá kan rí fọ́nrán yìí, kẹ́ ẹ dẹ̀ subscribe, ẹ jọ. So let's start from somewhere. Ìbà Gani Adams náà sọ̀rọ̀. Mi mẹ́nu bà Ìbà Gani Adams, gbogbo ẹ̀ náà la máa gbọ́ nínú fọ́nrán yìí. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí bàbá Èkìtì tí wọ́n sọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rù. Tá a bá ti gbọ́rọ̀ tí bàbá Èkìtì sọ, kí la tún fẹ́ gbọ́? Rà pé the next thing tó yẹ ká gbọ́ ni ọ̀rọ̀ tí allegation táwọn èèyàn ń sọ tán give against olóyè Sunday Igboho, àwọn ọ̀dọ́ kan. In fact, it is well. Lẹ́yìn náà, a máa gbọ́rọ̀ Ìbà Gani Adams, then also a máa gbọ́rọ̀ olóyè Sunday Igboho. Bóyá kọ́ gbọ́rọ̀ tí bàbá Èkìtì sọ náà.
Ẹ káàsán, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ ìní. Gbogbo ọmọ Yorùbá, àní ṣìṣe o, àní tẹjú lẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, àní bòrìnbòrìn ká fẹsẹ̀ kọ́ ká darí ayé wa nù. Àwọn àgbájọ wọn ní àgbàrá kì í fòkòtò. Èrè ayé wa ò ní fò wá rò láṣẹ Olódùmarè. Olódùmarè tó ń yí ìgbà padà.
Yóò yí ìgbà Yorùbá padà sí rere. Ọkàn wa máa balẹ̀ o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe. Mo wà ní Ìbàdàn nílé olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ní headquarter nípa ọ̀rọ̀ ààbò tí gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá gbé dání tẹ̀ní ká ṣiṣẹ́ lórí ẹ̀. Ìtọ́wọ́ wa bá tẹ̀kú dà, à lè béèrè ikú tó pa bàbá wa, àwọn tó ń wọlé tọ̀ wá tó ń pa wá nípakúpa ẹ̀. Mo wá ṣàlàyé ọ̀rọ̀ kan torí mo rí fídíò tí àròlé tẹ́ntẹ́ ń ṣe tó ní bàbá Èkìtì ń pariwo, and that is a insult. Àwọn àgbàjọ wọn àná wọn ní wọ̀nyí lè bú àgbà ká tẹ̀ mú tọjọ́ orí kúrò. Mi rò pé mo fi gbà kan go against n tó ń ṣe. And ní ìkórìtà tá a wà yìí, torí mo máa ń sọ̀rọ̀ yẹ wípé àwọn abàlújẹ́ tá a bá sọ fún pé ó bàlújẹ́, á lóun wà lára àwọn tó ń tú ìlú ṣe ni. Bàbá mi a máa sọ̀rọ̀ kan, ẹni bá ti ń bu àṣírí olè, ẹ wádìí ẹ̀ dáadáa, olè náà ló nítọ̀. Tó bá rí àwọn kan tó jẹ́ pé wọ́n ń gbowó ọmọ Yorùbá, nǹkan tara wọn náà fi ń ṣe, tó o bá ti sọ, definitely ìwọ gan olè náà nìwọ náà. Torí lára tó sọ, o ní ìwọ fi títí ẹ dá security lẹ̀ láti 2020 lẹ́kìtì. Àwa ò mọ nǹkan tó ń jẹ́ ìjà ẹkùn tẹ́lẹ̀, àfi gbàtàn gbèrú ẹkùn jáde síta lẹ́nu ọjọ́ 3 yìí ló ṣe bẹ̀rẹ̀ sí ń ta fọ́ọ̀mù lẹ́kìtì, làwọn ọmọ ṣe bẹ̀rẹ̀ sí ń ta fọ́ọ̀mù lẹ́kìtì. And I came out pé àwọn ènìyàn ní pé ọ̀rọ̀ yìí ti ń ní confusion nú, àwọn ò mọ ntòkù tán máa ṣe. Èwo ló tó lóye Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho? Ṣé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ló dá ẹgbẹ́ méjì lé at a time? Ṣé a serious ṣá? Mo dẹ̀ jáde síta, mo ní kò rí bẹ́ẹ̀, pé àrólé 1010 ló ní ìjà ẹkùn, olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ló ní ìrù ẹkùn. Wọ́n dẹ̀ ti register ìrù ẹkùn náà láti 2020, ṣé 2022 ní, láti gbà tó lóyè Ìgbòho ti wà ní Kútọ́nù náà ti register ìjà ìrù ẹkùn. Mo dẹ̀ ní brother mi àrólé 1010, jáde kó ṣàlàyé pé àwọn ọmọ tó kó sílé yìí, orúkọ Sunday Ìgbòho náà fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn tán náà pé fọ́ọ̀mù síta, tán fi ń gba 10,000 10,000. To the extent mo ṣàlàyé pé iṣẹ́ ọ̀tọ̀ ni ìjà ẹkùn ń ṣe, iṣẹ́ ọ̀tọ̀ ni ìrù ẹkùn ń ṣe. Àrólé tẹ́ntẹ́, that statement pé bàbá Èkìtì ń pariwo, ó gọ̀ ó. Tí ò bá rẹ́ni sọ fún ẹ, ó gọ̀, ó gọ̀, ó gọ̀ gan. Ṣé ó possible ẹni tó wà ní South Africa kó wá máa dá security lẹ̀ ní Iléṣà? Ẹ́ òwò wà lájò, ẹ̀ ń dá security lẹ̀ lé, ẹ̀ fi ń dá confusion lẹ̀ lé. Ọmọ Èkìtì mẹ́ta ló wà lẹ́wọ̀n náà tú bàbá àròlé tẹ́tẹ́ yìí. Ó fẹ́ kí n lu ní tí ó yẹ kí n lu síta, ó fẹ́ kí n lu síta ni, because you cause confusion tó kó àwọn ọmọ yẹn sábẹ́ pé ìwọ ló ní wọ́n, ìwọ ló ní wọ́n. Ìgbà tí wàhálà dé bá tó dé bá wọn, you abandon them. Àwọn ọmọ yẹn ń rọ̀tì lẹ́wọ̀n náà, ó sọ anything nípa ẹ̀. Ìrù ẹkùn tún dé ní ìgbà yẹn gangan. Ó ní ìjà ẹkùn ti wà láti 2020. Kí ló dé tẹ̀ fi kó fọ́ọ̀mù síta láti gbà yẹn kẹ́ máa ta fọ́ọ̀mù? Ọmọ Yorùbá tó bá ló ń gbọ́ nípa ìjà ẹkùn láti 2020, 2021, 2022, 2023, 2024, 2025 dé 2026 tó táwa yìí, kó jáde títa kó wá sọ. Àròlé tẹ́tẹ̀, this is not the first time. Ṣé o rántí nígbà tí aṣojú ẹgbẹ́ àpapọ̀ tú, tí àwọn ọmọ Onítìrí gba tán gba orí aṣojú ẹgbẹ́ àpapọ̀, tí àwa ta ní pé àwa ta gbàgbọ́ nínú bàbá Akíntóyè àtolóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ẹja kóra wa sínú ẹgbẹ́ kan? Nígbà yẹn náà dá akíkanjú lẹ̀. Ọjọ́ kẹta mà ní wọ́n dá títì ẹ lẹ̀. Ṣé o mọ̀ pé bàbá Àwòrò Ṣàṣà pè ẹ́ lórí ọ̀rọ̀ yẹ? This is not the first time that you will do something like that. Ìjọ tó bá ti gbọ́ pé Sunday Igboho gbé nǹkan kan jáde, wàá gbé títì jáde. Ìwọ òde wálé, ẹ wá kó àwọn ọmọ sínú problem tán, ẹ wá dà wá tá wà nílé sí. Oh God, why are you do all this? Mi ò bá ti jà wá, mo sọ fún ẹ, mo ní àròlé tẹ́ntẹ́n, please jáde síta kó tàn mọ́lẹ̀ sí kínní pé ìjà ẹkùn èmi ni mo ní olóòótọ́. Ọ̀gá mi ni bàbá olóyè ní Sunday Igboho, bàbá mi ní Sunday Igboho. Ṣé òróró òwò orí social media ni? Lọ wo kíní tí àwọn ọmọ Ìgbò gbé jáde síta, àwọn ìjà ẹkùn yẹn náà gbé síta pé Sunday Igboho have created another opportunity to enrich himself. Ó jáde, ó jáde kó sọ̀rọ̀ pé no, it's not like that. Ṣé òwò kíní Máyégún Diary ni? Ìjà ẹkùn náà ló gbé síta tó fi sọ pé Sunday Igboho opportunity to become a billionaire. Ẹ̀yìn mi náà tó gbé jáde síta again pé kán ṣírò 10,000 lọ́nà 1,000 kó léye tó máa jẹ́. So 10,000 lọ́nà 50,000, bó ṣe ṣírò títí ẹ̀ nìyẹn, kó lóye mílíọ̀nù pé opportunity rẹ̀ fún Sunday Igboho to become a rich man again. Ó jáde síta ńgbà yẹn kó sọ̀rọ̀ pé no, ìjà ẹkùn belong to me, ìjà ẹkùn private ni.
Ìrù ẹkùn ní gbogbo Yorùbá ni. Ó jáde síta kó sọ yẹn gbà yẹn o. Nígbà táwọn ọmọ yẹn wá sí ilé yìí, Ìbàdàn mú wa yìí, nílé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, òun rèé. Ó má dàbí àwí sọ, òun rèé. Inú ilé òun lẹ wò yìí, ilé Ìgbòho lèmi wà, òun lẹ wò yìí, òun lẹ wò yìí. Nígbà táwọn ọmọ yẹn wá, àwa kan sọ ń gbà yẹn lọ́n pé olóyè kíní máa dá confusion lẹ o. Májàsọ́lá ní ṣebí Yorùbá ní gbogbo wa. Àwọn máa sọ fún wọn wípé kán jẹ́ kájọ ṣiṣẹ́ papọ̀, torí àwọn ọmọ ẹ̀ ṣe fídíò ń sìn lábẹ́ igi tíìkì, wọn láwọn wà nù forest. Ṣé igi tíìkì máa wà nù forest? Why are we deceiving ourselves? Fúlàní ń fìyà jẹ wá, tó ń fìyà jẹra wa. So ni mo fi sọ pé àwọn kan tó bá jáde síta tó ń gba owó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó fi ń tọ́jú ara wọn, jáde síta kò sọ. This time around, a gbọ́dọ̀ fọ ilẹ̀ Yorùbá mọ́. Kì í ṣe Fúlàní nìkan la máa fọ̀ mọ́ kò nílẹ̀ Yorùbá. Àwọn tó jẹ́ títí wa gan, tó jẹ́ pé ìwà ọwọ́ wọn ò mọ́. Ó wá sọ wípé èmi ń pariwo. That language, àlólé tẹ́ntẹ̀, ó pọ̀ ju ẹnu ẹ lọ, ó pọ̀ ju ẹnu ẹ lọ. Ìwọ náà ló máa sọ pé kí n ta gbé dání, n ta gbé dání, n ta gbé dání. A rí àwọn tó kálára tán gbé dání, wọ́n wálé, tán rí wípé ìgbé ayé tí Yorùbá ń gbé, wọ́n wálé. A rí àwọn tó jẹ́ pé wọ́n gbé dání lóòótọ́, wọ́n wà nílò ìwọ̀n lórí ọ̀fẹ́ àti wálé. Wọ́n ní ju YouTube ẹyọ kan, wọ́n ní ju Facebook ẹyọ kan. Níbi tẹ́mi àtẹ́ ti bẹ̀rẹ̀ wàhálà tó sọ pé nǹkan tó gbé kání, tó gbé kání dání. Nígbà tán dá ẹgbẹ́ kan lẹ̀ tán ní kóníkálùkù pé àwọn èèyàn sí state ẹ̀. Ìwọ tó bá jọmọ Èkìtì tó wà nílùú òyìnbó, lọ́jọ́ state yẹ, lọ́jọ́ group state yẹ. Ìwọ tó bá jọmọ Oǹdó, tó bá jọmọ kínní, gbogbo state pátápátá làrólé tẹ́tẹ̀ fẹ́ wà. And I now remove you in Èkìtì pé you are not from Èkìtì. You call me pé tó yẹ kí n yọ ẹ́ kò nínú Èkìtì, because I know the damage to cause in Èkìtì. I know the damage you cause in Èkìtì. Lára àwọn ọmọ tó mislead, wọ́n wà lẹ́wọ̀n sí láti bí ọdún bíi 3, láti bí ọdún bíi 3 wọ́n wà lẹ́wọ̀n. You did not see anything about them. Bí ọ̀sẹ̀ 3 lẹ́yìn la ṣe pé àròlé tẹ̀tẹ̀ wọn ṣe báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Mo ní mo fi ní pé kán pé àròlé tẹ̀tẹ̀ wọlé pé àbí òwà sọ pé náà wàá sọ pé o mọ̀ wọ́n, torí nígbà tá à ń lọ sí interchange, ìwọ yẹn náà ló wà lẹ́yìn wọn. Ìgbà tá à ń lọ sí Ọjọ́ta, you are the one tó dídí pè mí pé àwọn ọmọ yín, àwọn pé òun dúpẹ́ lọ́wọ́ mi pé wọ́n ní èmi ni mo kó wọn sínú mọ́tò, pé o dẹ̀ ti send owó mọ́tò fún wọn, pé mo wá sọ pé ká má gba mọ́tò mọ́. Mo ń wù ẹ́ sí ni. Àròlé tẹ̀tẹ̀, take time, take time. Èmi ò ní ju YouTube ẹyọ kan, mi ì dẹ̀ ní ju Facebook ẹyọ kan. You know how many channels you open because of the Yoruba nation, because of this struggle. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ń gbá struggle, máa bọ̀ ń lé. Mo ní fídíò kan bí báyìí táwọn ìyá yẹn ń pè wá pé ó ti sú àwọn o. Ọ̀rọ̀ yẹn, ẹ̀yin tẹ wà lé ta ibi tá ìyá yẹn, ìyá kan ti pè mí pé ibi táwọn wà yìí, táwọn bá gbogbo àwọn ọmọ táwọn bí, Amẹ́ríkà náà wà, pé táwọn bá kú sí Amẹ́ríkà, àwọn ọmọ lè decide pé kán sí Amẹ́ríkà, pé àwọn ọmọ yẹn gan, ìròyìn tó ń gbọ́ nípa Yorùbá, they are not ready to come home, pé but òun ò dẹ̀ fẹ́ kú sájò, pé but wíwá àwa táwa lé gan, à ń kọ́ sí confusion, pé èwo ni ìrù ẹkùn, èwo ni ìjà ẹkùn. Ẹgbọ́ ọ̀rọ̀ ìgbà yá yìí.
Ẹ ó sọ bẹ́ẹ̀, ifá tó sì tó bẹ́ẹ̀ náà, mo sì fẹ́ mọ orúkọ yín, torí nǹkan ṣẹlẹ̀ ní àná. Èmi ò mọ ìyàtọ̀ nínú ìjẹ́ ẹkùn àti ìrù ẹkùn. Èmi rò pé kan ní gbogbo ẹ̀. Mo nílé kan sí Ìkẹrẹ́, mo fẹ́ gbé fún wọn, mo àwọn ìjà.
Ṣẹgbọ́n bẹ́ẹ̀, ìyá yẹn lóhun nílé kan sí Ìkẹrẹ́. Ìkẹrẹ́ is from Ekiti State, not Ondo. Bí Onítìrí ṣe ń gbalé lọ́wọ́ àwọn ọmọ onílé nìyẹn. At the end of the day, Ṣèyí Mákindé wó gbogbo ẹ̀ nígbàdàn bíbáyìí. Ṣé tó máa tó wá lọ wó ilé ìyá yìí sìn fún illegal work, tó máa lọ wó ilé ìyá yìí, ṣé ìyá yìí ò ní pariwo síta pé Sunday Igboho ló jẹ́ kán wọlé o? Ẹ́ ẹ̀jẹ̀ ń forúkọ Sunday Igboho, àwọn ọmọ tó kó sílé forúkọ Sunday Igboho ń gbowó, wọ́n fi ń ta chicken, wọ́n fi ń ta fọ́. Mo dẹ̀ ní àròlé tẹ́tẹ́, please come out, ẹ̀ la lọ̀rọ̀ sọ wípé ẹ ìjà ẹkùn belong to you. Ìrù ẹkùn ní ti Sunday Igboho, but Sunday Igboho bàbá mi ni, ọ̀gá mi ni, àjọ ń ṣiṣẹ́ yìí ni, finish. Wọ́n á ní mò ń pariwo. So tí orú ìyá ìbá wa ṣẹlẹ̀ ń sì tó gba fọ́ọ̀mù lọ́wọ́ wọn, tán gba fọ́ọ̀mù tán, tó gbélé ẹ̀ka lẹ̀, tó padà lọ wọlé. Tó padà lọ wọlé sà, ṣé kìí ṣe àwa tá a wà níta láǹtẹ̀lẹ̀ Sunday Igboho náà wọ́n máa lé kiri tá àwa ò dẹ̀ mọ́ anything? Ṣé àwọn ọmọ ẹ̀ sọ pé wọ́n ti ń ta fọ́ọ̀mù lẹ́kìtì ni? Ṣé Èkìtì náà ti register ìjà ẹkùn? Ondo State náà ti register ìjà ẹkùn náà. They register ìjà ẹkùn under the Ondo State, not federal.
Ẹni tó ń pè kó má ìpè. Why are you confuse people? Wá ní mò ń pariwo. Ṣé mi ni mo mi mọ bí tó ti ń ta walkie talkie àbí wo ló ṣe pé mi ìrárí? Kò sẹ́ni tó lè pín pé mo gbowó lọ́wọ́ pé òun ní kí n bá ara nǹkan. Àwọn ìyá kan wà tó jẹ́ pé tó wà lórí social media yìí, tó wà lórí social media, tó ń tẹ̀lé mi. Tí n bá ní mo nídìí mílíọ̀nù lé ní wọ́n wà kan. Wọ́n dẹ̀ ti sọ fún mi pé mi gbọ́dọ̀ borúkọ ara mi jẹ́. Ẹ lè ní pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ kan lẹ̀kẹ́ ní bàbá Èkìtì ní dẹ́gbẹ́ títí ẹ lẹ́. Tí n bá pè wọ́n pé bàbá, mo nídìí nǹkan báyìí, mo nídìí nǹkan báyìí, lọ́wọ́ kan ni. Tí n bá pè àbásádọ̀ mi kọ́ mi ò tí ní ẹ̀ẹ́dì tó ti máa gbé. Ṣé ìyá mi nàná àwáwù ni mò ń sọ ni, àbí ìyá mi Ellen Adéyẹmí, àbí Àṣìṣe Gbadéṣeré, brother mi tó ṣùọ̀? Àwa ò ní forú torí orúkọ owó táwa fẹ́ jẹ́ ń sì ká orúkọ wa jẹ́. Ṣùgbọ́n ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tó bá rí báyìí, bó ló ṣe máa rí ní ọjọ́ ọ̀la àwọn ọmọ wa táwa ò bá kí ọ ẹ̀? Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. Ìyá yẹn fẹ́ gbélé ńlẹ̀ fún wọn in the name of Sunday Igboho. Tí ò bá jẹ́ pé apariwo síta, tí ìyá yẹn bá ti lọ gbélé ńlẹ̀ kọ, tí ẹni tí bá wá ṣẹlẹ̀, ṣé kìí ṣe orúkọ Sunday Igboho ní ọmọ dárúkọ?
Ààrẹ kan àgbà tí mo wá tá a jọ sọ̀rọ̀, mo ilé yẹn dẹ̀ lélẹ̀ tó fi ṣe ọ́fíìsì.
Ṣé ń gbọ́?
Mo wá sọ pé mi ò gba owó o, kó máa lò fún ọ́fíìsì.
Ṣé gbọ́? In the name of Sunday Igboho.
Bóyá 3 years náà fẹ́ fi lò ó, màá pe lọ́ọ̀yà mi tó máa dúró fún ọ tá à jọ ṣe tá à ṣe agreement.
Ṣé gbọ́? Ìwé.
3 years náà fẹ́ fi lò ó free, mo fẹ́ fún wọn nígbà tó sọ pé wọn nídìí ọ́fíìsì.
Ṣé ń gbọ́?
Torí mo wà lára kẹ́ni, mo join group wọn, mo wá rí i pé ah, Yorùbá lè sọ̀rọ̀ ìkúkú jọ ní gbogbo wa. Àmọ́ ìgbà tí mo wá bá Oníyọ̀ sọ̀rọ̀, Òmíyọ̀ wá sọ fún mi pé kò rí bẹ́ẹ̀ o, ó ìjẹ́ kó yàtọ̀ sí ìrù ẹkùn. Ah, ó ìrù ẹkùn ní ti Sunday Igboho, ìjẹ́ kò ń pè ti àwọn tẹ́ntẹ̀n. Ah, mo yí báwo ló ṣe rí bá ti Yorùbá tó pínra wọn sí wẹ́lẹ́wẹ́lẹ́?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Kọ́nà mọ́ wa ṣe ohun tó máa bá kó máa di wàhálà ṣe má dàbí ilé onítìrí tí wọ́n lò lé Ìbàdàn tí wọ́n mú gbogbo rẹ̀ náà owó kan ṣe kan bàjẹ́ kan ṣe gbogbo ẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì gba ilé yẹn lọ́wọ́ wọn. Mo ṣe wá sọ pé òkè pé màá wádìí dáadáa kí tó di pé mo gbé fún wọn. Mo yé mi ò mọ̀, mo ìkànnì ni mo pé gbogbo ẹ̀mí mọ̀ pé ó yàtọ̀ síra. Ẹ mọ̀, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà lẹ mọ̀, ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀ nípa rẹ̀, ẹ mọ̀ bó ṣe jẹ́ síra àbí kò yẹ yín báyẹn. Ìgbà ló wá ṣàlàyé fún mi, ìgbà ló wá sọ pé òun máa send nọ́mbà ẹni tó wà lẹ́kìtì tó jẹ́ ti ìrù ẹkùn, kó máa send ẹ̀ sí mi. Mo yóò dáa, mo yóò kó send ẹ̀ sí mi. Èmi ò dẹ̀ mọ̀. Mo dẹ̀ ti àwọn boys méjì, mo dẹ̀ ti gba fọ́ọ̀mù fún ọ ní ọ̀dọ̀ wọn.
That is twenty
Èmi rò pé the same ni, èmi ò mọ̀ pé ó yàtọ̀ síra.
Ṣé ń gbọ́?
Mo fẹ́ jẹ́ ẹ wá ṣàlàyé nǹkan tó ń lọ níbi bẹ̀yẹ fún mi torí kò yé mi, kò yé mi tó kọ́ ni mọ́ wá kẹ́ ọ̀rẹ́ bọ, mọ́ wá kẹ́ ọ̀rẹ́ bọ sọ̀rọ̀ níbi bá ti gbélé fún wọn tí mo rí pé kì í ṣe ti àwọn Sunday Igboho, ẹ mọ̀ pé problem ló máa jẹ́.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀?
Lọ́dún mo ṣe ń bá yín sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ ti sọ fún ìyá yẹn pé ìjà Sunday Igboho ló ní.
Mi ò tí ì ṣèwé, mi ò tí ì ṣèwé, mi ò tí ì ṣe anything. Akàtì.
Gbogbo campaign tó ń ṣe lórí social media, picture tán wá yà nínú ilé yìí tí olóyè Sunday Igboho ń wà láàrin wọn náà ń gbé kiri. Wọ́n dẹ̀ wá kí Sunday Igboho ni, wọ́n wá kí olóyè Sunday ọmọdé Yẹmọ Igboho ṣàlẹ́ ni. Àwọn Àmọ̀tẹ́kùn wà o, Àgbẹ̀kọ̀yà wà o, ọ̀tà wà o, vigilante wà o, OPC. Ṣẹ́ ń gbọ́? Náà wá bíbá yìí o, wọ́n á gbé fọ́tò tí Sunday Igboho bá wọn yà, wọ́n á gbé síta ká má máa fi sọ fáwọn ọmọ èèyàn pé òun lélẹ́yìí. Ṣẹ́ ń gbọ́? Mo dẹ̀ pé ẹ́ as a brother pé àròlé tẹ́tẹ̀ mi ò kọ́kọ́ fẹ́ dárúkọ pé ìwọ ló ní. Mo ní brother mi, ìwọ tó ní kíní, please jáde síta kó o ṣàlàyé káwọn ọmọ Yorùbá lè mọ̀. Iná ìsìsì òtún gbẹ̀dọ̀ tó wa lẹ́ẹ̀mejì. Ṣé bí wọ́n ṣe ń pààyàn, àwọn ọmọ tó ń ṣọ́ abẹ́ igi tí kìtàn náà wà nínú gbòòrì reserve? Why are we deceiving ourselves? Hello ma. Yes ma. Yes ma.
Bá dúró tìyàn ní sírin o.
Àmín màmí.
Àní dẹni tán jí gbé o. Ọlá gbàgbára lọ́wọ́ àwọn bandits, gbogbo àwọn ọmọ iléèwé tán kó lọ, Ọlọ́run á ṣe wọ́n rírí o.
Àmín mà. Àmín. Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ ṣe rí, tẹ bá rántí ọ̀rọ̀ ìrú ẹkùn àti ìjẹkùn yẹn, mo ti sọ fún yín rí. Ó dà pé ẹ̀yin àtọmọlúkà mo private chat yín ni wípé orúkọ yẹn jọra wọn, wọ́n máa sì mú irú ẹkùn, ìjẹkùn. Mo ní wọ́n máa sì mú, dẹ̀ máa dá confusion lọ́jọ́ iwájú. Ó ní tó ń ṣẹlẹ̀ ńsìn, àwọn èèyàn míì wà tó jẹ́ pé olóyè, security olóyè náà fẹ́ lò bẹ́ẹ̀. Tán bá ti rí ìjẹkùn, wọ́n á rò pé ìyẹn tolóyè ni. Kò dẹ̀ ń ṣe tolóyè. Ọlọ́run má jẹ́ kí wọ́n sọ wá lórúkọ burúkú. Ẹni tí àwọn èèyàn dẹ̀ olóyè, ọ̀rẹ́ aráàlú ni. Ọ̀tá dẹ̀ pọ̀ fún olóyè gan-an ni.
Bẹ́ẹ̀ ọ̀rẹ́ lọ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀tá pọ̀ fún olóyè gan. Àwọn míì wà tán fẹ́ máa fi kíní yẹn ba orúkọ olóyè jẹ́.
Ipò ń gba owó, Ọlọ́run ò ní jẹ́ kán cancel tán ti gbé fún wọn.
Àmín.
Wípé wọn sì máa fi ṣiṣẹ́, wọ́n ti lọ gbowó lọ́wọ́ àwọn kan tí yóò dẹ̀ rí bẹ́ẹ̀ tó ló yóò náwó gba kọ́bọ̀ lọ́wọ́ anybody tó
Tí mo dẹ̀ pé àrólé tẹ̀tẹ̀ pé kó jáde síta kó wá ṣàlàyé, ó wá ń ṣe ṣòwò wá ní mò ń pariwo.
máa fi owó register sórí kíní òun. À ń gbọ́ olóyè tó ń sọ pé kán ṣáà register, kán fáwọn ní go ahead. Ìfọ̀dọ̀ owó gan òun ò béèrè lọ́wọ́ wọn, òun á ná owó yẹn lọ́wọ́ ara òun. Gbogbo ẹ̀ là ń gbọ́ náà. Tó bá jẹ́ pé possible láti lè máa ṣe aṣètónu yìí, kán pe àrólé bàbá tẹ̀ǹtẹ̀, kán change orúkọ yẹn.
Bí ò tiẹ̀ ṣe ń jẹ mà.
Ó tiẹ̀ ti papọ̀ mọ́ra wọn jù.
Ṣe rí bí ò tiẹ̀ ṣe ń jẹ, kó jáde síta, kó jáde síta, kó ní Ìjà Ẹkùn private company tòun ni. That is another thing.
Àwọn tó bá jọ dálẹ̀, torí mo gbọ́ pé wọ́n ní àwọn kan náà jọ dálẹ̀ nínú ìfẹ́ lódùn náà níbẹ̀. Àwọn tó bá jọ dá sílẹ̀, kí wọ́n jọ wọ́n pe ara wọn kán mọ irú ìjà, the same thing. Àwọn dẹ̀ ń polówó tí wọ́n yẹ gan ju ti olóyè Ìgbòho lọ. Ìjà ẹkùn lẹ́ máa rí tán máa polówó. Tí ò bá ń ṣe bí ẹnu last week tán jí àwọn ọmọ gbé tí wọ́n ṣẹ̀ ń polówó dáadáa. Àrólé bàbá tẹ̀tẹ̀ dẹ̀ mọ̀ pé ìjẹkùn yìí àti irú ẹkùn olóyè, wọ́n ti ń polówó ẹ̀kọ́ tó di pátá títí wọ́n lẹ̀ bí wọ́n tiẹ̀ tí ì gbé síta nígbà yẹn.
No.
Ó jẹ́ ká tó lọ fún lórúkọ tó close mọ́ra wọn bẹ́ẹ̀ yẹn. Orúkọ yẹn ti close jù, wọ́n ní wọlé onílé o.
Ó yá, bá ń gbé sáwọn tó
Bàbá wọn olóyè Ìgbòho ní gborúkọ burúkú o lágbára Ọlọ́run. Bọ́tà ṣe ń gbógun tì wọ́n, Ọlọ́run á máa ṣe láṣẹ wọlé.
No. Kò ní sọ̀rọ̀.
Ẹni bá péré wọn níbi bí máa bá lágbára Ọlọ́run.
Àmín màmí.
Wọn ò ní ṣàṣetì.
Àmín.
Àbọ́là wà lórí wọn àti gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ wọn, tẹ́ ń tẹ̀lé wọn náà, àṣeyọrí náà máa ṣe o.
Àmín mà.
Àjàyè la máa jà o lágbára Ọlọ́run.
Àmín, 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 màmí. Ẹ ṣé mà.
Ẹ kú iṣẹ́.
Yes ma, yes. So ohun tá a ní kàn ṣe nìyẹn. Ìjà Ẹkùn mo register gẹ́gẹ́ bí private company. Kì í ṣe káwọn ọmọ yẹn kó dúró lábẹ́ igi teak kán láwọn wà nínú igbó reserve. Ṣé wọ́n máa gbin teak sínú igbó ni, sínú aginjù? Ah, in the name, ìyá tó ń sọ̀rọ̀ níbà yìí, ó lóun fẹ́ gbé ilé fún wọn kan fi service in the name of Sunday Igboho. Tí ẹni tí bá wà lọ ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la, tí gọ́ọ̀mẹ̀ntì náà tún wá wọlé yẹ, Sunday Igboho náà máa pariwo pé Sunday Igboho náà fi wọlé mi o, Sunday Igboho. Meanwhile, Sunday Igboho know nothing about it. Mo dẹ̀ ní kó jáde síta, explain to the Yorùbá pé Sunday Igboho kọ́ ló ní ìjà ẹkùn, ìjà ẹkùn o. Àwọn ọmọ tó dálẹ̀ ńlé tó wà pẹ̀lú ẹ̀ ńlé ló ń mú òmù mọ́ òmù. Wọ́n lé mi ń pariwo pé bàbá Èkìtì jáde síta, wọ́n ń pariwo. Àwa máa ń tà ń fojú rọ́ ńlé ni. Tó bá mọ̀ pé lóòótọ́ ló gbé dání lóòtítọ́ àti lódodo, máa bọ̀ ńlé, máa bọ̀ ńlé, kó wá balẹ̀ sóńdó. Bí èmi ṣe ń rìn káàkiri, kí wọ́n máa rìn rú ẹ̀ káàkiri. Ẹ má máa parọ́ ń tẹ́ gbé dání, tẹ́ gbé dání. Ẹ̀ sí YouTube bí mẹ́fà lórí Yorùbá, Facebook a máa lọ rẹpẹtẹ. What are you saying? A ní ẹ má borúkọ ọmọ ọlọ́mọ jẹ́. Ẹnìkan tá a rí ní gbogbo àwọn atọ́pẹ̀rẹ̀ àwọn ní alágbára ilẹ̀ Yorùbá tó dìde láti ran ìran Yorùbá lọ́wọ́ rèé. Wọ́n ló jọ APC, mo lọ, wọ́n ló jọ APC, mo lọ bá. Ó ló ń jọ APC torí ìran Yorùbá. Mo náà lọ́dẹ tí ń ṣòṣèlú, ó ní òun fẹ́ ṣòṣèlú yẹn torí ìran Yorùbá ni. Adára fún ọjọ́ òní tiwa o.
Mo rò pa ti gbọ́rọ̀ tí bàbá Èkìtì sọ. It is well, kọ́lọ́n kó ṣàánú pẹ̀lú all these things, because kíní ẹ̀ tí ẹ̀ ti fẹ́ fa wàhálà lórí ayélujára. Àwọn èèyàn, in fact, àwọn kan ń sọ lábẹ́ comment section mi pé kì í ṣe ìjẹkùn, ìrù ẹkùn ni. Mo wá ń wò pé, ah, ẹ wá náà, mo rí ìjẹkùn tó yẹ pé fọ́tò kan jáde tó yẹ pé olóyè Sunday Igboho ganan mú banner yẹn lọ́wọ́ báyìí, you understand? So àtàwọn team wọn. So why is it now ìrù ẹkùn? So ó fẹ́ cause confusion. But then olóyè Sunday Igboho mú sọ, wọ́n tún sọ̀rọ̀ lénìí tá a máa gbọ́ nǹkan tán sọ nínú fọ́nrán yìí tí wọ́n dẹ̀ wọ́n fi clarify. Àwọn náà wọ́n tún wá gbé banner yẹn tó yẹ pé kì í wá ṣe ìjẹkùn mọ́ nísìn, ìrù ẹkùn. No, just to clear the air on that. Ẹ tún wo nǹkan tó yí bàbá Èkìtì náà sọ nínú fọ́nrán yìí, ó lágbára. Ẹ wo, it is well. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́, ẹ jẹ́ ká gbọ́ allegation tí arákùnrin yìí tó, in fact, àwọn, and it's not only him, wọ́n pọ̀ dáadáa, but mo yẹ ọ̀kan tí mo kàn lè sáré wá show yín nìyí. Ẹ jẹ́ á sáré gbọ́ nǹkan tí wọ́n sọ ká tó wá gbọ́rọ̀ tí Ìbà Gani Adams tí wọ́n sọ àti ọ̀rọ̀ tó yẹ olóyè Sunday Igboho náà sọ. Mò ń bọ̀, ẹ má ti lọ bí kankan.
Sunday Igboho is not just a threat to national security. Sunday Igboho is a threat to the unity of Nigeria. And Sunday Igboho is a threat to democracy. To license such individual pé kó máa gbébọn lórí pé ó fẹ́ help wa láti flush out àwọn Fúlàní àbí kankan nínú igbó is a no-no for people like us, and we will use our platform to speak against it. Tó bá jẹ́ 1,000 video la máa ṣe lórí ẹ̀, a máa ṣe. Tí Sunday Igboho bá rò pé òun ní any capacity láti help, kó lọ join Àmọ̀tẹ́kùn, but to license him láti ní security firm tí ó máa máa carry ammunition In the guise of pé ẹ fẹ́ máa ẹ fẹ́ help láti flush out àwọn kankan nínú igbó. No, kì í ṣe irú Sunday Igboho. There's nothing wrong. It's a global practices for government to license àwọn individuals gan láti carry ammunition. In fact, sometimes wọ́n máa ń lò wọ́n gan in combat war. Jonathan lo àwọn South Africa mercenaries kan ní Borno. I think that was 2014, pre 2015 general election, and they recorded a lot of successes during that period. So there is nothing wrong. Even in Nigeria, we have, is it Tantita Bobo, kí ló ń porúkọ ẹ̀, Tompolo ní Niger Delta. Nothing wrong with that. But a character like Sunday Igboho should not be licensed to carry ammunition in a private capacity. Àbí is he not the same person tá a support lọ́jọ́ kìíní àná pé àwọn fẹ́ help wa láti flush out àwọn Fúlàní tó ń ṣe kinní kan, tó ń pa àwọn èèyàn ní gbọ́ ní ṣé gbọ́ ìgàngán àbíbo náà porúkọ bẹ̀ yẹn? A year later ló bẹ̀rẹ̀ sí pariwo Yorùbá nation. Is it that same person lẹ́tún fẹ́ license láti máa gbé ìbọn? Maybe after 5 or 10 years from now, a tún máa pariwo pariwo Yorùbá nation pẹ̀lú àwọn èèyàn tó bá ti kó bọn fún. Is it not the same person just few, ṣó ti wọ 3 months ló ń threaten àwọn èèyàn ní Yorùbá land pé nobody should campaign and vote for kí ni wọ́n porúkọ ẹ̀, Peter Obi or Atiku? The same person lẹ́ ló ń fẹ́ fún ní license few months after láti carry kínní. This is a guy that has record of being surrounded with thugs. Òun gan fúnra ẹ̀ gan, what is different between him and thugs? That is how he made his money. Political machinery for politicians to rig election and do all kind of violence during election period. That is how he made his money. Ìrìyàn báyẹn lẹ wá fẹ́ license láti máa gbébọn. Tó bá dọ̀la, if that guy tó bá lọ inú igbó tó pa ẹni Fúlàní kan bẹ́ẹ̀, there can be a propaganda around it pé Tinubu license kí náà porúkọ ẹ̀, Ìgbòho, láti máa pa àwọn Fúlàní nínú igbó, because they will tell you that it's not only àwọn bandits nìkan ló wà nínú igbó, pé àwọn kan wà ń bẹ̀ tó ń jẹ́ pé wọ́n ń ṣe kíní wọn peacefully. Tó ṣé ọ̀rọ̀ security outfit ìdí àbá pé mo ní oògùn àbí mi ò ní oògùn? Kí ni expertise ní tí Sunday Igboho ní? Is he a former military general or kíní kan? Ibo ló ti get the training? So tó bá ti ní oògùn báyìí, government will just license you to be carrying ammunition. This, at the end of the day, ìbọn tẹ bá ti kó fún àwọn boys yìí sí báyìí, ọwọ́ àwọn thug kan ní ìbẹ̀rẹ̀, ní Gbági, ní everywhere ní wọ́n máa kó gbogbo wọn, ní wọ́n máa kó bọ́n fún wọn. Fúlàní náà fi ń jà lọ́sàn-án, nǹkan míì náà máa fi ṣe lóru. Mr. President should revisit or should rethink about this guy. I don't like his personality and his character to the extent ẹ máa lọ gbérù bọ́n fún àwọn èèyàn báyẹn kó máa gbé kiri. If he thinks he have the expertise to want to help Nigeria state in terms of combating insecurity in Nigeria, kó lọ join Àmọ̀tẹ́kùn. Kó lọ join Àmọ̀tẹ́kùn. Because ìbẹ̀rẹ̀ la máa mọ̀. In few months now, in few years time, that guy will turn to something else. And he have the track record of becoming a rebellion against Nigeria state. Mr. President, ẹ má fún bọ̀bọ̀ yẹn ní license láti carry out all this kind of task, because mo rí bó ṣe ń brag and ó tún jẹ́ èèyàn tó jẹ́ pé ẹnu ẹ̀ ò bò. Any small thing tó bá ṣe inú gbóǹsì ló máa bọ́ síta, àwọn ti pa Fúlàní mélòó kan, ogun ń lọ ni, kíní kan ń lọ ni, and tó máa cause the problem. Thank you very much.
Ṣẹ́yìn náà ti gbọ́, ó lágbára báyìí o. Wọ́n ní wípé Sunday Igboho is a threat. Ẹ gbọ́, sóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Ẹ máa bá mi like fọ́nrán yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi like ẹ, ẹ bá máa share ẹ fáwọn tó bá yẹ kó rí. Ṣé òótọ́ ni wípé olóyè Sunday Igboho pé threat ni wọ́n? Nítorí o kò yé mi ọ̀rọ̀ tí màá yìí sọ. Well, to some people, just like I used to say, I'm not here to support or against anybody. What I'm here to do is, tí má ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára, màá gbé wá sétí ìgbọ́ yín kí ẹ̀yin kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ, then kẹ́ ẹ wá share opinion yín lábala àríwísí lórí ẹ̀. So that is the essence of this video. So kí ni nǹkan tẹ́yìn rò? Ṣé ọ̀rọ̀ ni arákùnrin sọ tán àbí ẹ sọ̀rọ̀ kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá? Ẹ jẹ́ mọ̀ lábala àríwísí ẹ̀.
Ẹ dẹ̀ ń bá wa fẹ́ràn fídíò ìṣẹ́ gbọ́, torí èmi o, èmi sì feel wípé ẹ fún olóyè Sunday Igboho láǹfààní, ẹ jẹ́ kán ṣe nǹkan tán fẹ́ ṣe ná. Let him do something first before we start saying that is this, is that. Ṣé wọ́n ti ṣe náà ni? Ah, ẹ wo, ẹ ní sùúrù jàre, ẹ já gbọ́rọ̀ Ìbà Gani Adams sí.
Ilẹ̀ Yorùbá ti wà nínú ewu o. Àwọn agbésùmọ̀mí ti nàyẹ́ wọn káàkiri.
Ṣé ń gbọ́?
Mo ní ọ̀nà àbáyọ síṣòro ìpèníjà yìí. Ibà Gani Adams ló sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀.
Ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣebí ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ ní àwọn Yorùbá máa ń wí. Nígbà tí àwọn jàǹdùkú agbébọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láabi wọn ní apá ẹkùn àríwá orílẹ̀-èdè yìí, tí wọ́n ń ṣe ìkọlù sí àwọn ìlú àti iléèwé, wọn kò fi mọ́ ní jíjí àwọn olùgbé ìlú nìkan, ṣùgbọ́n wọ́n tún jí àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kékeré tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ girama. Kò sí ẹni tí ó lè gbà lérò wípé àwọn agbésùmọ̀mí lè rápálá wọ apá ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ní orílẹ̀-èdè yìí láti ṣọṣẹ́ láabi tó burúkú gbà yìí. Ṣùgbọ́n ní nǹkan bíi ọdún kan sẹ́yìn tí wọ́n ṣe ìkọlù nípínlẹ̀ Kwara ní ọ̀pọ̀ ènìyàn ti ń fọn rere rẹ̀ wípé apá ẹkùn yìí ní àfojúsùn wọn. Ìmúṣẹ ọ̀rọ̀ náà wáyé ní ọjọ́ Ẹtì Friday tó kọjá, nígbà tí àwọn agbésùnmọ̀mí yìí ṣèkọlù sí iléèwé Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ onítẹ̀bọmi aládàáni Yawọ́ta Baptist Nursery and Primary School ní ìjọba ìbílẹ̀ Oríire, ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí àwọn akẹ́kọ̀ọ́ tí kò dín ní 39, 39, pẹ̀lú ọmọ ọwọ́ àti olùkọ́ méje.
Oríire.
Àwọn oníṣẹ́ ibi agbésùnmọ̀mí yìí pa ọ̀kan lára àwọn olùkọ́ wọ̀nyí, tí wọ́n sì tún gé orí ọ̀kan nínú àwọn olùkọ́ tó wà ní ìgbèkùn, tí àwọn olùfarakásá náà sì ti ń lo ọ̀sẹ̀ kan báyìí ní àkàtà àwọn àgbésùnmọ̀mí. Ìṣẹ̀lẹ̀ yìí ló ti dá ìpayà àti ìbẹ̀rùbojo sí ọkàn àwọn olùgbé ìlú ní apá ẹkùn ìwọ̀ oòrùn gúúsù, tí eku kò sì ké bí eku mọ́ àti ẹyẹ kò ké bí ẹyẹ, tí àwọn olùgbé ìlú kò lè sùn forí lé òṣùká.
Ó ga o.
Èyí tó wá kọ àwọn òṣìṣẹ́ aláàbò lóminú tí wọ́n fi kọ àpilẹ̀kọ yìí ní bí àwọn agbésùnmọ̀mí yìí ṣe ti ń fara mọ́ ìgbé ayé ojoojúmọ́ ní apá ẹkùn yìí. Ó tẹ̀síwájú wípé àwọn agbébọn tó ṣèkọlù yìí wọ inú ìlú, wọ́n gba ilé, dá okòwò sílẹ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn olùgbé ìlú, tí wọn kò sì fi èrò iṣẹ́ ibi wọn hàn. Ó wá ṣèkìlọ̀ wípé ìdúnkokò àwọn agbésùnmọ̀mí lè má dá lórí fífi ibùba wọn sínú igbó nìkan, ṣùgbọ́n bí wọ́n ṣe ń na ìyẹ́ iṣẹ́ láabi wọn káàkiri inú ìlú, tí wọ́n sì dúró de àkókò tó tọ́ láti ṣèkọlù. Ó wá fi kún wípé ará ilé ẹni ni ọ̀tá ẹni, ọ̀tá tó sì burú jùlọ ní èyí tí a kò fura sí, nítorí wọ́n ti bá wa jẹ, wọ́n sì ti Wọ́n sì ti mọ gbogbo kọ̀rọ̀kọ́ńdù inú ìlú.
Wọ́n ti bá wa mu.
Wọ́n farasin sínú ìlú, wọ́n á fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ pẹ̀lú olùgbé ìlú láti gba àwọn àlàyé nípa ètò ààbò nínú ìlú àti agbègbè, tí wọn yóò sì máa dúró de àṣẹ láti ọwọ́ adarí wọn kí wọ́n tó ṣiṣẹ́ láabi wọn. Kì í ṣe apá ẹkùn àríwá nìkan ni wọ́n wà báyìí, ṣùgbọ́n ibùba wọn ti wà ní apá ẹkùn gúúsù ìwọ̀ oòrùn báyìí. Ohun ìjà wọn kì í ṣe àdó olóró tàbí ìbọn nìkan, bí kò ṣe sùúrù àti ìfarajìn. Wọ́n ń ṣe iṣẹ́ ìwádìí abẹ́nú láti mọ ibi tí ètò ààbò pin sí àti láti fojú sun àwọn ibi pàtàkì, ètò ìgbòkègbodò agbègbè àti àwọn ohun àlùmọ́ọ́nì ní agbègbè náà. Lẹ́yìn àwọn àṣeyọrí yìí ní ìkọlù yóò bẹ̀rẹ̀. Ó ní òun wá rọ àwọn àgbààgbà, abẹnugan àti àwọn olórí ìlú láti máa wà lójú lalákàn fi ń sọrí ní gbogbo ìgbà, kí wọ́n sì dìde sí ìpèníjà yìí, kí ìjọba apá ẹkùn yìí náà má fi ejò sí orí òrùlé sùn, kí wọ́n gbé ìgbésẹ̀ pàjáwìrì sí ètò ààbò tó mẹ́hẹ̀ yìí.
Ẹ wo, it is well. Kí wọ́n gbé ìgbésẹ̀, that is what Ìbà Gani Adams said. Ah, ó lágbára báyìí. Àní ẹ jẹ́ kẹ́ni tó fẹ́ ṣe kó ṣe é. Ah, ẹ jẹ́ kẹ́ni tó fẹ́ ṣe kó ṣe é. Ẹni tó fẹ́ ṣe, ẹ jẹ́ kán ṣe. Ẹ má bínú, ọmọ tó fẹ́ mọ̀rọ̀ sọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat ni o, nítorí àwọn kan ń bẹ banu àtẹ́ lù wọ́n, wọ́n ń sọ pé kinní kan ẹ rẹ̀rẹ̀rẹ̀ ṣé ó lè ṣe ní kinní kan, ẹ kò lẹ́ experience kò. Ẹ jẹ́ kán ṣe lọ. Ẹ ga gbogbo tá a ti rò pé àwọn náà lè ṣe, wọ́n lè mọ̀, wọ́n mọ̀ pé nìkan ṣé wọ́n ṣe nǹkan láti jọ ẹ̀. Ẹ já gbọ́dọ̀ tí olóyè Sunday Igboho sọ jàre.
Nínú 25 May 2026, mo dúpẹ́ lọ gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn tá a jẹ́ warrior káàkiri state kọ̀ọ̀kan.
Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Ọlọ́run ní jẹ́ ká yóò mú wa o. Àní ṣiṣẹ́ ṣe. Àní sì jágbe. Àṣe ìlànà máa máa ṣe. Ẹgbẹ́ tí mo dá sílẹ̀ ní support gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ tèmi, tẹ́ ń tẹ̀lé mi, tẹ́ fọkàn tán mi, tẹ́ dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run. Kí sówó ni mò ń fún yín, èsì kankan mo gbé fún yín, tẹ́ fi dúró tì mí nígbà sọ̀rọ̀, nígbà gbogbo ẹ̀ dúró ẹ̀ẹ́dẹ̀ lọ. Wọ́n ṣe bú wa tó, wọ́n ṣe yẹ̀yẹ́ wa tó, kálukú dúró pé no, a wà pẹ̀lú ẹ̀ Ìgbòho. Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo yín. Ẹnìkan kò ní kú mọ́ mi lọ́wọ́, nínú ò ní kú fún yín. Orúkọ ẹgbẹ́ wa yìí ni Ìrù Ẹkùn, kò sí fi lájà lọ́wọ́.
Ó ṣe wọ òrìṣà.
Ìrù Ẹkùn kò sí fi lájà lọ́wọ́. Ẹgbẹ́ yìí báyìí nísìn, a máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ gbogbo nú forest wa, gbogbo nú reserve wa pátápátá ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ilẹ̀ Yorùbá ni, including Kogi, Kwara, Èkìtì, Lagos State, Ondo, Ògùn, Ọ̀yọ́ State tèmi gangan wà, Ọ̀ṣun, gbogbo nú forest wa pátápátá. Mo ti sọ, enough is enough fáwọn terrorists tó ń wọnú gbó wa káàkiri. Mo ti bá àwọn bàbá wa, gbogbo àwọn ọba pátápátá, látòrí number one, bàbá wa ní
Onírìṣà.
Bàbá mi Olúbàdàn. Bàbá mi Olúgbọ́n, Olúgbọ́n àbí ọmọ
Ọmọ ìyá mi. Kábíyèsí o.
Bàbá wa Ọlọ́wọ̀.
Kábíyèsí o.
Èwí.
Kábíyèsí o.
Aláké.
Kábíyèsí o.
Ìdálẹ̀, gbogbo ọba alẹ́ Yorùbá pátápátá.
Ajérò.
Bàbá wa Ajérò.
Kábíyèsí o.
Dé gbogbo Ọ̀kà pátápátá.
Kábíyèsí o.
Gbogbo Kogi Kaba.
Kábíyèsí o.
Bàbá wa Aláàfin náà wà ńbẹ̀.
Kábíyèsí o.
Bàbá wa Akíolú.
Kábíyèsí o.
Gbogbo ọba Èkó pátápátá. Gbogbo ọba Àgbónà pátápátá.
Kábíyèsí o.
Gbogbo àwọn ọba, gbogbo ọba alẹ́ Yorùbá, gbogbo ọba tí ń dádé.
Kábíyèsí o.
Bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tó jẹ́ number one, mo fi kí yín. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn fún wa. Gbogbo wa náà wà lẹ́yìn wa. Eléyìí yàtọ̀ sí ti tàkọ́kọ́. Pé tàkọ́kọ́ yẹn àdọ́wọ́wú.
Àfọmọdé ṣe.
Lẹ́yìn náà, a dúpẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Ọlọ́run jẹ́ wọ́n láṣeyọrí. Ohun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, politics ni. Àwọn olóṣèlú kan ni wọ́n lọ kó àwọn terrorists yẹn jọ láti mọ fi dà wá Yorùbá láàmú. Nílẹ̀ Yorùbá níbi tó peace jù, ẹnì pé ilẹ̀ Yorùbá ń bí àwọn òun kò mọ̀ káàkiri, ọkàn wa balẹ̀, bá ń lọ sóko, kò sí ìyọnu. Kó tó di pé àwọn kan lo game fún Jonathan gbà yẹn láti bàjọba yẹn jẹ́, ìyẹn àwọn Buhari nígbà náà láti fi rọ. Àtìgbà náà láti ní problem Nàìjíríà. Kó tó di pé wọ́n expand wọlé Yorùbá, wọ́n tó wá wọ gàngàn gbà yẹn. Àdúpẹ́ pé Ọlọ́run ṣẹ́gun ìgàngàn yẹn fún wa. Ọpẹ́ ní fọlọ́run. Ṣùgbọ́n tó àwé ńgbà yẹn, àwọn kan bú wa, àwọn kálukú sọ tiẹ̀. Àwa dúpẹ́ pé Yorùbá ló wà ní president wa lẹ́nu. Ọlá pé Yorùbá ló wà ń bẹ̀ láǹfààní tèmi rí jẹ tí mo fi wà nù lé mi. Ọlọ́run jẹ́ mi bàbá Tinubu ogun. Ẹ tó bá wá ṣe ní lóore, ọpẹ́ làádú. Bàbá wò ó pé bàbá Tinubu ṣe mí lóore, gbogbo ohun táwọn olóṣèlú wa, àwọn olóṣèlú wèrè kan tí wọ́n lọ kóra wọn jọ láti fi àwọn terrorist bàjọba bàbá yẹn jẹ́, tèmi bá fold hand mi pé ọ̀kan mi nà, èmi sáà ti gba freedom, kò dáa, àti pé èèyàn mórí ni. Mo dẹ̀ mọ̀ pé ẹni tẹ́ fẹ́ràn mi pọ̀ rẹpẹtẹ. Pé ibi tí mo bá ń lọ lẹ́ ń lọ. Wọ́n táwọn náà lè ṣe ni pé a bọ́ sínú igbó, gbogbo ibi táwọn Fúlàní lọ hide sí, àwọn terrorist wọ̀nyí. Kódà bọ́ jẹ́ Yorùbá labá nínú reserve wa, terrorist ni ẹ́. Ìwọ tó bá jọmọ Nàìjíríà tó tọ́ tó dẹ̀ jẹ́ ègidì mọ́ bọ̀ láàrin ìlú kájọmọ gbé. Ìwọ tó bá ń gbé láàrin ìlú, àní problem pẹ̀lú ẹ. Gbogbo anybody, ìbá jẹ́ Fúlàní ni o, ìbá jẹ́ Yorùbá lábá o, ìbá jẹ́ Ìgbò, anybody tá a bá ti bá nu forest wa ń bí nílẹ̀ Yorùbá ń bí, criminal ni. Torí bàbá Tinubu yọ̀ọ́sẹ̀ lẹ́ẹ̀kejì, Gbogbo àwọn olóṣèlú tán lọ ń dọ́gbọ́n pé àwọn ọmọ fìyẹn dàlúrú, wọ́n fi sọ pé ìjọba bàbá yẹn ọ̀dà, àwọn oníjó sẹ́lẹ̀ kejì rọ́lẹ̀ pa. Bẹ́ẹ̀ bá ní orí yíyí, àwa gan sọ pé ẹ̀ ní wèrè ẹ̀ tún lárúmọ. So fún díẹ̀ yìí, gbogbo àwa tá a fi ṣe coordinator, ẹ kọ àfún yín ní banner, àfún kálukú ní state kọ̀ọ̀kan banner yìí nísìn. Irú ẹkùn kò sí fi lájà lọ́wọ́, ajá ò ní dógó ẹkùn láéláé. Gbogbo anybody tá a bá ti bá nu reserve wa, criminal ni.
Bẹ́ẹ̀ni.
A máa flush wọn jáde.
Yes.
A máa flush, a máa ṣe kí ni?
A máa flush wọn jáde.
Èmi nìyẹn. Ìkejì ni pé tá a bá ti gbọ́wọ́ nísìn, àwọn bàbá wa máa gbé wa dáadáa. A ní láti guide gbogbo. Mo ti sọ fún wọn, wọ́n máa ra ọ̀kadà, wọ́n gbọ́dọ̀ ọ̀kadà dáadáa fún wa. A mọ̀ fi pàtó gbogbo ní oko, àwọn àgbẹ̀ ó lè mọ̀ra ìdáko dáadáa ń sìn, torí pé bàbá dáadáa, bàbá Tinubu, àwọn èèyàn burúkú kan ń sìn, wọ́n ti ń gádà ara wọn pé ẹja mọ̀ dà láàmú, ká mọ̀ dà ìjọba yẹn láàmú, bá a ṣe ṣe fún Jonathan yẹn, ẹja ṣe bẹ́ẹ̀ fún. Ṣùgbọ́n àwọn adájọ́ ọmọ rẹ̀ làwọn onígbà àwa la gbọ́dọ̀ wá àlàáfíà fáwọn family wa. Bàbá gẹ́gẹ́ sọ pé àwọn tí wọ́n ń ká mọ́ kó tó ń ká mọ́tò tó ń dà láàmú yìí, wọ́n fẹ́ mọ pa yìí, àwọn náà dìbò fóun. Ẹ̀yọ́ mọ̀ mi, gbogbo tẹ́lẹ̀ bá ní lọ gbọ́ pọ̀. Bàbá mi Olúgbọ́n, Olúgbọ́n àgbẹ̀ ọmọ bàyàmù. Ó ní sọ
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí fọlúgbọ́n.
Kábíyèsí o.
Bàbá dúró tì mí, àwọn náà gbọ́dọ̀ mọ pàtàkì ẹ. Àtijọ́ yẹn sì tí wọ́n ti ṣe tọ̀yọ́ sí bàbá òsùn Sunday mọ́ ní bàbá mi, kí ló ń wò? Adúpẹ́ lówó àwọn DSS, sójà, ọlọ́pàá, wọ́n ti try, àwọn fi sùúrù ṣe, wọ́n fi lè rescue àwọn ọmọ yẹn, torí ẹ̀mí ṣe pàtàkì fún ìjọba. Òní kẹfẹ́ kẹ́nìkan kan kú. Kọlọ́n bá dáàbò gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wa pátápátá, kọlọ́mọ fi wọ́n lẹ̀, kọlọ́mọ jẹ́ wọ́n bọ́wọ́ terrorist. So nǹkan táwa náà ní ìsìta lè ṣe ni pé ká fún wọn support. Ká sì kí ni?
Ká fún wọn support.
Ẹ dẹ̀ mọ̀ pé mi ní disappoint yìí.
Yes, sir.
Kì í ṣe pé màá ní kẹ́ mọ̀ sùn, èmi gẹ́gẹ́ máa tẹ̀lé ní any state kọ̀ọ̀kan lájọmọ́ lò. Lájọmọ́.
Ó ti pẹ́, ó ti pẹ́.
So now nísìn, ẹ̀yin coordinator, ẹ gbà banner, ẹ bá gba àwọn local government ní sọ̀rọ̀ dáadáa.
Words.
Kì í ṣe yí pé ọ sọ pé torí pé mo ń support, mo ṣe irú ẹkùn, kọ́ ọmọ lọ gba ìyàwó ìyàwó, tàbí kọ́ ọmọ lọ dá síjà ẹ̀jẹ̀ tàbí nǹkan tí ọkàn kì í sọ pé kọ́ ọmọ lọ mọ̀ gógóró wọ́n tó bá lọ ń já tó ń tọ́lọ́ ń lọ sójú ìjà, ọlọ́fẹ́ wọnú kó lọ fèsì terrorist, wọ́n lọ mọ̀ gógóró yó. Èèyàn ọlọ́mọdé abọ́wọ́ o, Ọlọ́run jẹ́ nìkan kan kú o. Ẹ mọ́ fi jàjà gbòòrò, ẹ mọ́ mọ́ lọ sọ pé nìkan ti sẹ̀mí tẹ́lẹ̀, mo ti jọ́ ìrẹ́ kù ká mọ́ lọ. Irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o. Ìwọ́n tó bá ṣerú nǹkan báyẹn, ìyàwó criminal ni ẹ o. Ìwọ́n tó bá ṣerú nǹkan báyẹn, criminal ni ẹ. Ẹ mọ́ fi dàlú. Ohun tá a fẹ́ ṣe ni pé gbogbo inú forest wa, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ nígbàgbọ́ pé àwọn alágbára tó jẹ́ confam, tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá dọ́kàndọ́kàn, tí wọ́n fẹ́ kí Nàìjíríà dàrú, wọ́n bẹ pẹ̀lú wa o.
Yes, sir.
Kémi tó bọ́ta kí n tó mọ̀ sí nǹkan, màá ní àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa, tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ gbogbo ọmọ Nàìjíríà, wọ́n bẹ lẹ́yìn wa, tí wọ́n fẹ́ àlàáfíà fún wa, wọ́n wà pẹ̀lú wa dáadáa. Ẹ jẹ́ ká ṣe báyìí. So ẹ kọ lẹ́tà pẹ̀lú lẹ́tà ẹ̀dẹ̀d wa, ẹ kọ sí gómìnà state yìí, gómìnà ń retí lẹ́tà yìí. Ẹ kọ sáwọn ọba wa, local government to local government, pé àwa ta jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ń support ìjọba Nàìjíríà tí ń bẹ́ẹ̀ láti má jẹ́ kí ó dàrú, kí ààbò wà fún gbogbo àwọn mẹ̀kúnnù. A fẹ́ bẹ̀rẹ̀ sí báyìí láti wọnú forest wa. Ẹ kọ sọlọ́pàá, ẹ send sí commissioner of police, ẹ send sí director of SS. Ẹ fọkàn yín balẹ̀, wọ́n retí lẹ́tà yìí. Èmi ni mo sọ fún yín.
Number one.
Wọ́n retí lẹ́tà yìí pẹ̀lú ẹ̀wù, gbogbo ẹ̀wù ìdánimọ̀ yín. Kí la máa ṣètò bí kálukú ṣe tó ti yé sìn. Mo dẹ̀ fi ń dá yín lójú pé nǹkan kan ò ní ṣe yín. A ti ń lọ rí, a máa bọ̀ rí. Ikú èkéjò lẹ́sẹ̀. Torí pé ìjà tá a fẹ́ jà yìí, right wa ni, àwa la nílẹ̀ wa. Àwa bá ẹnì kankan inú lórí ilẹ̀ bàbá rẹ̀ ká ní kó kó mẹ́ta mọ́ para wọn. Ilẹ̀ bàbá wa la fẹ́ jà fún. Àní sàṣetì àdébọ́wọ̀. Àjàyè la máa jà ń bẹ̀. A ti bẹ̀rẹ̀ nìyẹn, kì í ṣe pé à ń dáwọ́ dúró rárá. Gbogbo olú forest wa pápátá, ẹni tá a bá ti bá bẹ̀, criminal nìyẹn.
Criminal ni ẹ. Tó bá fẹ́ gbé mọ bọ́ǹgòrò, ọmọ Nàìjíríà jọ ń gbogbo wa, mọ bọ́ǹgòrò kájọ mọ gbé. Ẹ ní gbogbo game òṣèlú, politics, gbogbo nǹkan, ẹ ń fi ẹ̀mí àwọn èèyàn ṣe politics. Ọmọ ènìyàn oníṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká filẹ̀ àwọn èmi àdìsọ́ ọmọ aládìkún Tinubu lèmi support. Gbogbo ìdílé mi àtàwọn tó nífẹ̀ẹ́ mi.
Yes, sir. Yes, sir. Confirm.
Àwa òde ní lajú wálẹ̀ kẹ wá sọ pé torí pé Tinubu jẹ́ Yorùbá, wèrè tẹ́ ń ṣe ń lu yẹn mọ́ sí mbẹ́. Ẹ lè gbé wèrè wọlé Yorùbá ń bí, àwa ò ní gbà fún yà máa attack yín. So fún Ẹ mọ̀ sí wàhálà ń gbòòrò o.
A máa bá yín jà gan.
Wọ́n tó bá ṣe wàhálà ń gbòòrò.
You are your own.
Èdè dá sí o, ṣùgbọ́n nu forest, inú reserve wa, bẹ́ẹ̀ ni ẹ bá bá ń bẹ̀ clear.
Jáde.
Àtàwọn ológun. Ẹ lọ sápamọ́ sínú reserve wa, ẹ wá ń jí wa gbé, ẹ wá ń kó wa lọ́nù gbó, ẹ lù wa lọ́rùn, ó ti tó báyìí. Ẹ náà tó fún díẹ̀ yìí kí la máa ṣètò letter headed everything, bẹ́ẹ̀ sì kọ lẹ́tà àwọn lọ́ọ̀yà ọba yìí.
Àwọn coordinators.
Àwọn coordinators yìí, ẹ gbọ́dọ̀ àlejò lọ́ọ̀yà kọ̀ọ̀kan ní state yìí, state command kọ̀ọ̀kan máa ní lọ́ọ̀yà, wọ́n bá yín ṣètò lẹ́tà yẹn, bẹ́ẹ̀ sì sí ẹ fún governor yìí. Ẹ bá dẹ̀ ti fẹ́ mu lọ, ẹ pè mí, máa connect mẹ́ni tí ó mú yín tí ó fi dọ́wọ́ governor èyí yóò mọ̀ bẹ́ẹ̀ sì máa dọ́dọ̀ àwọn kábíyèsí. Tẹ bá ti ń mú lọ, ẹ pè mí, lọ́ọ̀yà tẹ̀lé yín, ẹ mú lọ sọ́dọ̀ director of SS, ẹ mú lọ sọ́dọ̀ commissioner of police tó ti ń sìn, so wọn ò lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Ẹ mú lọ sí ọ̀dọ̀ GOC tètè yín, sọ́jà ó lè mọ̀ pé yes, àwọn ọ̀rọ̀ ẹkùn fẹ́ wọnú forest.
A lè wà documented.
A lè wà documented láti ṣe ààbò fún àwọn family wọn. Àwọn àgbẹ̀ ó lè mọ lóko wọ́n tó bá fẹ́ dáko mọ́ bọ̀ ń gbòòrò kó nu reserve wa. Kìnìún àti irin àtẹranko ní ń gbénu reserve. Ẹ wá wọnú reserve tiwa, ẹ̀ ń dà wá láàmú, ẹ̀ ń jí wa gbé. Ajá ò ní dógún ẹkùn láéláé. Iṣẹ́ ta fẹ́ ṣe yìí, ẹ jẹ́ ká ṣe tọkàntọkàn ní o. Ẹ mọ̀ jẹ́ àfi lọ pé lágbájá ti sẹ̀mí tẹ́lẹ̀, ẹ ọmọ sọ̀kọ ìlú ẹkùn ní mí lọ́ka mọ́lẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ o. Ẹ nìkan ti ṣe kinní kan, wọ́n dẹrú ẹ wo ọlọ́wà lọ mọ̀ gbogbo wa kọ́ líle ológogoro kan nínú ẹkùn ní mí lọ́dàlẹ́ ọlọ́tìrú wèrè ní ẹnu o ìyá wèrè ní ẹ wọ́n ṣerú nǹkan báyìí. Sọ Ọlọ́run níjọ́ bàjẹ́ fún mi, ọ̀rọ̀ yẹn dàrú. Ọlọ́run dẹ̀ ẹ dẹ́ ẹ lọ sọ́dọ̀ àwọn àlùfáà ńláńlá, wọ́n ṣàdúrà fún yín. Ọlọ́run nù. Ẹ lọ́dọ̀ àwọn pásítọ̀, wọ́n ṣètò. Ẹ lọ́dọ̀ àwọn bàbá wa oníṣẹ̀ṣe tó ń níbílẹ̀ lọ́wọ́, ojú bọ̀rọ̀ sí gbọmọ lọ́wọ́ èkùrọ́ ṣe déédéé o.
Ọ̀kà kẹbọ tí kagún láyà.
Èmi ni Èmi ò ní tí ì sẹ́nu Ẹ nígbàgbọ́ pé mo wà pẹ̀lú yín.
Irú ẹkùn. Ẹ dira o.
Èmi ni màá dẹ tá a bá ti ṣe gbogbo tí mo tá a bá ti kọ́ gbogbo lẹ́tà yẹn, èmi ni màá mọ, èmi ní kọ́kọ́ mọ lídìí wọnú reserve yẹn fúnra ara mi. Táyé ò rí pé mi mo lídìí mi mo tì í síwájú tó ti ń sìn. Aṣáájú ogun ọ̀gbọ́dọ̀ kẹ́yìn ogun.
Káre, ó yàtọ̀. Onídùúró àgbà. Ó yàtọ̀ sáwọn àgbà tí ó yọ.
Ẹ máa wà pẹ̀lú àjọ lọ ní. Ẹ kọ́ sọ̀rọ̀ bàjẹ́ fún gbogbo wa. Gbogbo àwọn tó bá wá láti Kwara, gbogbo state kọ̀ọ̀kan, kí la máa bá yín sọ̀rọ̀ kí gbogbo ìtàn ṣe máa lọ. Kò ní di pé enough is enough báyìí.
Alápàdé, alápàdé.
Tọ́ nínú láti gbọ́ yẹn o. In fact, ọ̀rọ̀ yìí ó lágbára. Èmi ò ní nǹkan tó pọ̀ tí mo fẹ́ sọ ju pé ẹ jẹ́ ká a nífẹ̀ẹ́ ara wa lórílẹ̀‐èdè yìí. Tí a bá ti rí èèyàn kan tó take care upon him or herself about security of this land, ẹ jẹ́ á gbárùkù ti ẹni yẹn. Ẹ má jẹ́ ká máa lo sentiment or maybe because of kinní kan. Ẹ lè right with whatever you are saying o, wípé this or that or this or that. Yes, you might be right, but okay, ńgbà tí ẹni tó sọ pé òun fẹ́ gbégbèsè tá a fà á fún láàyè ìjọ, ṣé kí nǹkan máa bàjẹ́ lọ ni? Ṣé kí nǹkan máa bàjẹ́ lọ ni? Ká dẹ̀ máa lajú báyìí? Olójú ò lè máa lajú ẹ̀ báyìí kí nǹkan máa kò possible, yóò wá nǹkan ṣe sí ni. So that is reason tó jẹ́ pé ẹ rí i pé ńgbà tí olóyè Sunday Igboho sọ̀rọ̀, wọ́n ní wípé wọ́n instruct àwọn tó jẹ́ ẹ̀ ṣé supervisor la máa pè wọ́n ní àbí of the state, wípé tí wọ́n bá ti ń ṣe any new development, they need to take the letter to the state governor, to the DIG, to the inspector kìnnìkan of police, to the kìnnìkan. Ẹ rí i pé wọ́n ṣà mention gbogbo ẹ̀ tó àwọn ọba náà wọ́n ní láti, because wọn láwọn kì í ṣe pé wọ́n fẹ́ ṣe lásán pé yes, I stand on my own. No, Federal Government of Nigeria náà, wọ́n wà involved into it fully. Ẹ gbádùn mi bí? Wọ́n wà involved into it fully. So ẹ má yẹ ká máa bẹ̀rẹ̀ sí máa ro àwọn nǹkan míì tí gbogbo àwọn kinní yẹn, mi ò rò pé bóyá ó really necessary. Ẹja gbárùkù wọ́n láwọn fẹ́ ṣe, wọ́n dẹ̀ tó gbangba sùn lọ́yẹ́. Ẹja gbárùkù tì wọ́n. N tó yẹ kó ṣẹlẹ̀ gangan nìyẹn. Try and share opinion yín o, torí ó ń ṣe mí bákan bákan báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ lórí ayélujára tí wọn ò ṣe ẹ̀rọ. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, jọ, ṣé ẹ lè jáde? Ṣé ẹ lè jáde láti ṣe nǹkan kan? Ṣebí n ta gbọ́ nìyẹn. Ẹ wo nǹkan tí mo kọ́kọ́ sọ ńgbà mo kọ́kọ́ bẹ̀rẹ̀ tán ní pé bandit ti send the strong one sí kìnìún olóyè Sunday Igboho. Ẹ jọ, ah ah, ṣe rò pé bóyá àwọn tẹ́ ẹ bá sọ, tẹ́ ẹ bá ṣe sọ pé allegedly bẹ́ẹ̀ ṣe sọ o, báwọn èèyàn ṣe ń sọ wípé àwọn politician wọ́n mọ̀ nípa ẹ̀, kinní kan kinní kan, ẹ wá rò pé àwọn politician yẹn wọ́n máa fojú re wo olóyè Sunday Igboho nísìn? Ṣé wọn pé it's risky for him? And that is why he also told those people tó ń wà lọ́ndà pé ẹ bá máa pastor, ẹ bá máa fa kankan tó lè ṣiṣẹ́ fún yín, ẹ lọ dira o, ẹ má kàn dá dúró lásán o. Tó bá yẹ pé àwọn oníṣègùn náà ni, ẹ lọ bá wọn kẹ́ ẹ jẹ nǹkan jiná. Do you understand? Because this is not even all about just normal parastatals, security kìíní kan. No, it's all about local local one. Ẹ wo, ha, ọ̀rọ̀ yìí máa di ó deep gidi gan. Ọ̀rọ̀ yìí deep gidi gan. Ẹ káwọn tó dẹ̀ rò pé àwọn jẹ́ nǹkan yẹn kán lọ máa dira, because part two, like wọ́n máa face ara wọn gidi ni, and people are not even ready for pé sentiment mọ́ nísìnyí. Like bó bá ṣe wá ni, we give it to them straight up. So people are not ready for any sentiment on government o. Government accept o, kò accept o, but then government gbọ́dọ̀ accept. That is what some people are saying actually. Ṣé government gan ṣó ráyè tiwa ní kinní kan? Ẹ jẹ́ ká wọnú igbó. Bẹ́ẹ̀ ni, but then níbi tí nǹkan bá délẹ̀ tán, wọ́n máa ní pé ṣáwọn ọ̀ràn yìí ń ṣẹ́. They might not even rescue àwọn tó wà outside the country gan. Ṣé wọ́n ti rescue wọn lẹ́yìn tí wọ́n wà ní? Okay, what I mean by àwọn tó wà outside the country ni pé ó easy fún wọn láti rescue wọn than àwọn tí nǹkan kan bá ṣe tán wá wà nínú igbó reserve. Ó máa pẹ́ kán tó ẹ̀ṣẹ̀ lọ máa track wọn tàbí kán tó save wọn. That's what I'm trying to say o. Ẹni tó bá wà outside the country tó yẹ kó ń pariwo, "Federal government, come and help me, we have kinní kan, I want to come back home, I need deportation," wọ́n lè easily send the flight tàbí kán ṣe nǹkan kan ṣá tó fi máa wálé. Bọ̀ ẹni tán lọ mú ní kinní tó lọ sọ pé òun fẹ́ fight gan, tán wá eventually mú tàbí tán pa kinní ẹ̀, ó mọ̀ ti lọ náà nìyẹn. Kí ni kókó gbogbo nǹkan tí mò ń sọ? Òun ni wípé ẹ jẹ́ ká fún ẹni tó fẹ́ ṣe láàyè láti ṣe. Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Ẹ jọ̀ọ́, ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.